Daddy mi máa ń sọ fún mi kan tó kú, wọ́n á ní iṣẹ́ tó le lọ̀lẹ́ máa ń ṣe. Orí burúkú iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ ìpè tẹ̀ ń ṣe, ṣé iṣẹ́ ní iṣẹ́ ọmọ nílẹ̀ máa lọ máa disturb àwọn èèyàn lórí owó foundation. Kò wá sí orí burúkú tẹ̀ lè ní láyé, kò sí bẹ́ẹ̀ ṣe lè ya wèrè tó láyé. Ẹ lè ya wèrè tó Àkànjí Abónílẹ̀gbalẹ̀, kò sí, ẹ lè ya wèrè tó láyé. Ó mẹ́rin tó ń jẹ́ bẹ́ẹ̀. Máa lọ sórí YouTube báyìí, kó lọ wo film, latest film Àkànjí Abónílẹ̀gbalẹ̀. Don Chocho òun ló produce ẹ̀. Boy yẹn, I mean, sorry, man yẹn, Yínká Adégbìtẹ̀, bọ̀bọ̀ pupa tó wà ní Ọ̀yọ́ yẹn, very lẹ́gẹ́lẹ́gẹ́ director yẹn, òun ló direct ẹ̀. Ó mọ̀ pé Yínká ò kì í direct nonsense now. Tá a bá mú director nídìí iṣẹ́ film, tá a bá mú director báyìí nídìí iṣẹ́ film, 1 to 10 Yínká wà, àti wọn àti ẹ̀ 1 to 10 ló wà, torí ọpọlọ ẹ̀ ti ọpọlọ ẹ̀ pé ó mọ nǹkan tó ń ṣe. Lọ́wọ́ Àkànjí Abónílẹ̀gbalẹ̀ lórí YouTube báyìí ẹ̀ tí Don Chocho tó ṣe. So tó o bá ti rí ẹ̀kọ́ tó yẹ kó o kọ́ mbẹ̀, wàá mọ̀ gbogbo orí burúkú tẹ̀ ń ṣe ẹ̀ máa jáwọ́. Ìwọ náà wàá lè mọ bí ayé ẹni tó máa ń gbalẹ̀, jagun gbalẹ̀, nǹkan kan ṣe máa ń rí àtìgbẹ̀yìn wọn. Máa lọ báyìí, kó ṣì ẹ̀ báyìí nísìnyí, máa lọ YouTube. Ẹ jọ jáde, ẹ̀yin fans mi, ẹ̀yin fans wa, Àkànjí Abónílẹ̀gbalẹ̀ ti jáde, ó ń gbóná báyìí lórí YouTube. Mo débẹ̀ láìpẹ́, mo rí pé fíìmù yóò lọ, ṣáwọn èèyàn mọ̀ pé fíìmù yìí dùn ni. Yeah! I want to use this medium to introduce another fantastic director to you, Adeyinka Adegbite. Ẹ bá ti fẹ́ wo fíìmù, ẹ search orúkọ ẹ, ẹ search orúkọ ẹ. Tó bá jò ló direct, Ọlọ́run tó dá mo fẹ́ mi búra. Iṣẹ́ ẹ̀ máa ń dà, ó máa ń make sense. He's a very good story writer, storyteller and a very fantastic director. Ẹ máa lọ báyìí kẹlẹ́ o, Àkànjí Abónílẹ̀gbalẹ̀, written by Don Chocho and directed by Adeyinka Adegbite, the lẹ́gẹ́lẹ́gẹ́ director.